Nílùú Òṣogbo, èmi ni mo sọ pé wọn ò ní ṣe Ọ̀ṣun Òṣogbo lọ́dún Ebola. Orúkọ mi ni àpọ́stélì àti ọ̀jọ̀gbọ́n nínú oore ọ̀fẹ́ Ọlọ́run nípa àánú rẹ̀, Johnson Ọláyínká Àfọlábí, JOA Àfọlábí, Òkòtó Jésù. I was born in the year 1960, 22nd of February. Mo tún wá ra àánú gbà bó ṣe rí bọ́ mi ní pé mo gba Jésù gbọ́ ní February 17. Ẹ̀rí pọ̀rọ̀ mi ti wọra wọn nígbà wọn in 77. So mo dẹ̀ lọ sílé ìwé primary school, èyí mẹ́fà mo kà, mi kà ju mẹ́fà lọ. Kí n tó parí mẹ́fà, mo ti kọ́ kéwú, mo kéwú já wọn sí wòlímọ̀. Torí bàbá mi, ìyá mi gbàgbọ́ pé nínú ọ̀rọ̀ àti àkọsẹ̀jáyé, ènìyàn ńlá ni, ènìyàn bí ọba ni, olókìkí ni, ìránṣẹ́ ni, bóyá ní fi sọ̀rọ̀ mi là ló bá ṣiṣẹ́, bóyá Ọbàtálá tọ́lá sọ fún láyé lọ́rùn rẹ̀. But ìyá mi ò gbàgbọ́ gbogbo Ọ̀rúnmìlà yẹn, ó kórìíra Ògún ló fi mi sílé kéwú, mo fi ní experience kéwú nìyẹn. But ìgbà tó wá wu Ọlọ́run tásìkò àti pè mí, torí mo ti di àwọn asòdì sí Kristi gbà yẹn, mo lòdì sí Christian pọ́pọ́tá. Ẹ̀yin ajá mọ́gẹ́fìrí gbèmẹ̀kìtì, mo ti kọ́ kéwú já dáadáa. Bọ́tẹ́ ẹni tí mo kọ́ kéwú lábẹ́ ẹ̀ ni bàbá Aláwìyé, bàbá tó bí bàbá Bísí Aláwìyé. Ọ̀rẹ́ mi ni ẹ̀gbọ́n bàbá ẹ̀, tájọ́ sí kékeré dàgbà. Wọ́n ń pe ọ̀rẹ́ mi yẹn ní Ràmọ́nì. So bàbá yẹn ló fi mí lé ẹnìkan tó ń pè ní Súlè, bàbá Àmọ̀dínà ní òkè sọ́lọ́wọ́, láti kọ́ mi ní kéwú sí i. And mo dẹ̀ kọ́, mo tún gbà pé mo ti wà lójú ọ̀nà. Ṣùgbọ́n Ọlọ́run tó ní ètè lẹ́yìn lórí mi, ah, Ọlọ́run yẹn tóbi o. Ó ní ète. Tí ò bá ní ète, oníṣòjọba ti délé ṣàbáyé, màá dọ́gbọ́n lọ, màá lọ dábẹ̀rú, ń wà farapamọ́, ń wò lè rí mi mú. Bá kúta ọba dáre ní wàá bí mi. Mo ní ẹni tó lójú méjì wá ìsọjí lóhùn nílé ṣá, a kò rí ṣe, ẹ̀yin wá lọ ẹ kúrò náà dáadáa ń jàre. Àwọn ẹ̀sìn dàsọjí ẹ̀rú bó Ọlọ́run sì tẹ̀mí nìyẹn. Ìdíwé tó lọ́wọ́ Ọlọ́run fi tẹ̀mí kò ṣeé jíwe, ó kọjá ìjíwe. Ìsọjí tí mo ti wá lẹ́ẹ̀kẹ́ni, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin tí mo ń dàrú, tí àbọ̀dá yẹn sọ pé Olúwa sọ pé ẹni tó ń da ìsọjí irú o, ọwọ́ ó tẹ o, òun Olúwa ó lò, inú ó tún bí mi, torí mi fẹ́ gbọ́ pé Olúwa fẹ́ lò mí, àbí kí ló tún yẹ tó ló wá sí tó ń lò mí. Àwọn tí mò ń kéwú, tí mò ń ṣe kí mo à àwọn sọ pé Olúwa tó fẹ́ lò mí, Olúwa ló fẹ́ lò mí, ẹ dákun ṣé mo jàre. Ṣùgbọ́n ní ọjọ́ kan lóòótọ́ ọlọ́wọ́ náà tẹ̀ mí, mo wọ náà gbà nínú agbo ìsọjí, mi ò mọ kí ni mò ń ṣe mọ́. Ọ̀hún tí mo tó déwájú stage, mi ò ìjẹ́wọ́ ajá mi mẹ́rẹ̀ kọ́, mo bá lọ, mo lọ daṣọ jírù ni. So that's it. Bí ọ̀gá mi tó wàásù ní lórí wàásù mi ní ìsọjí tí ní àjọ̀dún tá a sì parí, ó ní ẹni tó ń daṣọ jírù tó tí àwọn géńdé ńlé tọwọ́ tẹ̀ tọwọ́ ò ká, ó yẹ ká gbà pé àmì kan ló ń lò ó. Ṣùgbọ́n nígbà tó tọwọ́ wọn tẹ̀ mí, àwọn jù mí sínú yàrá for 7 days. Ìjáde tí máa jáde bẹ́ẹ̀ báyìí, iṣẹ́ àná Ọlọ́run bẹ̀rẹ̀ ni. Orin la kọ tí à ń jó, akọrin orin rere náà ni à ń kọ́ lọ́wọ́, abádẹ́ ń jó. In the year 1977 ló ṣẹlẹ̀. Bàbá kan Séráfù ni, ó wà ní ọmọ ogun ìgbàlà, ó máa ń jó gan. So bàbá yẹn ó wretched kú ni, yóò kọ́ mọ́ jó, gbogbo ẹsẹ̀ ó bu tata, yóò rìn lọ lé ilé ẹ̀ tó bí high school sí ìsàlẹ̀ general, ẹsẹ̀ ní òfin ní sísọ́ọ̀sì bíi síbi tá a ti ń sọ jí ní 77. Ṣùgbọ́n lójijì ó fọ́ sí kí ó dẹ̀ kú. Wọ́n máa ń pè bàbá yẹn lókòtò Jésù tiẹ̀ yé tiẹ̀. Ṣùgbọ́n gbà tó di pé wọ́n á ń kọrin, wọ́n á ń jó, làwọn sọ pé òkòtò Jésù lé ní ó bí mi gan, á sì lè má pè mí lókòtò Jésù. Ah, bàbá tí mò ń wò tó rẹ tó jìyà kú, tó sọ́fà gidi kú, bàtà tí ń wọ̀, bàtà yẹn ọ̀dà, Bàtà já mọ́ lẹ́sẹ̀, ó jójójó, bàtà já, ó tún fẹsẹ̀ lásán rìn. Láfẹ́ máa kéèké mọ́ jẹ́rú orúkọ rẹ̀, ọlọ́mọ jẹ́ orí burúkú. So mo ṣe ń kọ nǹkan yẹn kò pẹ́, Ọlọ́run bá fúnra mi fúnra mi. Sórí orúkọ tẹ́ni yẹn jẹ́ tó kú sínú ìṣẹ́ yẹn, òun gan lọ́ọ́ mọ̀ jẹ́ òkòtó, òun lọ́ọ́ mọ̀ jẹ́. Ìwọ wà ní ṣiṣẹ́ tó bá ti gbà láti máa jẹ́ òkòtó, kó sì máa jóyìn mi, kó máa jẹ́ ìdùnnú èmi Ọlọ́run. And that's all. So mi ò lè kọ́ṣẹ́ àwọn èèyàn kan wọ́n pè mí bẹ́ẹ̀ mọ́. Bí mo tẹ̀ ń kọ́ nínú ara mi fúnra mi gbólú ẹ̀ tí a sáṣẹ̀ dẹ̀, I need to follow the rhythm. Mímọ́ ni kò láṣìírí kankan, ẹ̀mí mọ́ láṣìírí. Mi ò ń ṣètò, mi ò ń ṣètò, mi ò ní, I don't. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Christ clean, mímọ́ ni Ọlọ́run, mímọ́ ni Jésù. Kẹ́bẹ́ tó kù àti jẹ́ mọ́ kí àná kò jẹ́ mọ́ nínú ìwà gbogbo. Ẹ̀mí mọ́ láṣìírí mi ò, mi ò láṣìírí mi o. Ẹ̀mí mímọ́ àti ìtọ́ni rẹ̀ kókó nìyẹn. Kò nídìí ká bèrè àfojúsùn mi mọ́. Kó tó di àsìkò yìí, mo bẹ̀rẹ̀ ìjọ Ìyanu Ayọ̀ pẹ̀lú ìsọjí. Mo dẹ̀ ń ṣe ìsọjí ẹ̀ ní every year l'Ógbómọ̀ṣọ́, tó fi di pé mo á lọ ń dájọ́ sílẹ̀ ní Minna l'Abuja. Ìsọjí ni mò ń lọ ṣe níbẹ̀ kí n tó dájọ́ sílẹ̀. Ìgbà tí mo dẹ̀ dá sílẹ̀ ní gbogbo stop, ìgbà tí mi ò rí àwọn olóòótọ́ ọmọ ẹ̀yìn gbà náà mọ́. So mo tún á dìde ọ̀tún sìn, ìgbà mi ò tẹ̀ ní nǹkan èlò. Mo tún á lọ sí ìdí ìrókò, mo lọ ìsọjí ńbẹ̀ lórí ìlú, lórí ìlú Abẹ́òkúta mo ti lọ ìsọjí ńbẹ̀, lórí ìlú Ifẹ̀ mo ti lọ ìsọjí ńbẹ̀, nílùú Òṣogbo mo ti lọ ń gbà mẹ́ta. Àbí nílùú Òṣogbo, èmi ni mo sọ pé wọn ò ní ṣe Ọ̀ṣun Òṣogbo lọ́dún Ebola. Ọ̀ṣun Òṣogbo kù oṣù 3 4. Mo ní ẹ̀wọ́ ẹ̀yìn mo wá ìsọjí ẹ̀ jáde sí mi, ẹ gbàgbọ́ nínú Ọ̀ṣun. Mo ní lágbára Ọlọ́run ẹ̀ ní ṣe Ọ̀ṣun Òṣogbo lọ́dún yìí. Náà ẹ̀sìn fífi sí ẹ̀yẹ. Ó dẹ̀ kó oṣù 4. Ẹ̀wọ́n dẹ̀ dẹ́ àwọn tásìkò kan fẹ́ ṣe báyìí. Láriwo sọ pé tọ̀, Ebola dé, Ebola dé, ó kù a month. Kí á náà fún èrè pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe mọ́. Ọlọ́run gbọ́dọ̀ ti ọ̀rọ̀ tèmi lẹ́yìn gẹ́gẹ́ bí wòlíì àgbáyé. Gẹ́gẹ́ bí wòlíì àgbáyé ni mo sọ o. Ó gbọ́dọ̀ ti ọ̀rọ̀ tèmi lẹ́yìn. Mo tún lọ ìsọjí ìyẹn lẹ́ẹ̀kejì, abẹ́kẹta, yẹsẹ̀ kẹta. Wọ́n jáde sí mi díẹ̀. Mo ní ẹ̀rí sí Ọ̀ṣun, ẹ̀rí sí Òṣogbo, òtún sí ẹlẹ́ẹ̀kejì. Níbi àṣewí Ọ̀ṣun Òṣogbo balance kí gbogbo ayé máa gbọ́n tí mò ń sọ. So tí mo sọ fún bá débẹ̀ rí, ìfojúsùn mi ga. Mo ń ṣe ìsọjí dé àwọn ìlú jìlú báwọn. Èyí tí mo ṣe parí kó tó di pé mo ṣe àjọ̀dún 45 years mi nínú ìpè tọ́lọ́run pè mí yìí. Èyí tọ́lọ́run mi lọ́ọ́ ṣe parí ní tìjẹ̀bú gbó. Mo lọ́ba fún 28 years. Mo dẹ̀ wọ ìlú yẹn, mo lọ ìsọjí gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Ọjọ́ kejì tí mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ gbàdúrà. Mo ní lágbára Ọlọ́run, Ọlọ́run ti ṣíwèé ìrántí kan ìlú yìí. Mo dẹ̀ pé gbogbo ìlú yẹn lápapọ̀ nínú ìsọjí yẹn, kóníkálukú mú òrò wá ń jọ́ kejì. Wọ́n bá mú wá, mo ní kó lọ dá sí gbogbo oríta ìlú, kó lọ dá sáàfin, gbogbo ibi ààfin ohun kankan la jókòó sí. Bá a dẹ̀ ṣe ṣe tán bọ́dá aago 12 ọjọ́ kejì, wọ́n ránṣẹ́ láti federal government pé kó lọ bóònù bẹ̀, pé àwọn ní ìjọba tuntun kíákíá. Ọba tó sì ní ìdí, èmi náà wọ́n tún gbàdúrà sí irú ọba tó yẹ kó, ẹni tó yẹ kó mú. Wọn ò bí Ifá léèrè kí gbogbo àgbáyé gbọ́ tí mò ń wí. Wọn ò bí Ifá léèrè, èmi náà bí léèrè lórúkọ Olúwa. Kí ni Olúwa wí, ta la fẹ́, ta ni kó mú? Mo dẹ̀ sẹ́ tó yẹ kó Olúwa, olóhùn tó Olúwa sọ pé òun máa mú. Wọn ní kò burú, àwọn ọmọ ṣe tó kù. Wọ́n sì lọ ṣèpàdé yẹn fúnra wọn. Ìgbà tó máa yàn lóòótọ́ nínú ìhun ìgbésẹ̀ tí wọ́n fúnra wọn, wọn lẹ́ni tí wọ́n mú lolúwa mú. Wọ́n ń jẹ ọba ibẹ̀ lónìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pè mí o, ṣùgbọ́n mo parí àjọ̀dún lánàá níbi aago 9 àná. Kí n tí wọ́n sójú ọ̀hún lónìí. Ọlọ́run ló di gbogbo ògo. So kò ní ìdìgbà béèrè pé kí ni ìfojúsùn mi mọ́. Ìfojúsùn mi ní ṣe mo ṣe parí bẹ́ẹ̀, mi ò fẹ́ sí mi sọjí mọ́.
Mo release mantle fún ọmọ mi lánàá. Wọ́n nígbà máa jẹ́ jí o, ẹ dìjọ́ mú. Èmi àti vice mi àti àwọn general secretary, àwa lọ fún kínní. À ń jáde fún ìsọjí. Ìsọjí mo fẹ́ jáde ṣe kọjá bẹ́ẹ̀, kọjá bẹ́ẹ̀. So ó ti rí nìyẹn. So ìfojúsùn mi, my people is with me and they are what mo pa, I carry them along. So mo ti pín sí méjì báwọn. So ìfojúsùn mi lágbára, mo fẹ́ dá dúró kí n fìjọ sáyè tiwọn, kíjọba máa fìdí ìsọjí. Ọ̀. Èkíní nínú èyí tí mo lè sọ, nígbà tí mo bẹ̀rẹ̀ ìjọ Ìyanu Ayọ̀, ó di méjì ló fẹ́ra wọn ní tọkọtìyàwó, wọn ò sì bímọ. A sì pè pàdé àwọn tó wojú Ọlọ́run fún wọn, gbàdúrà Olúwa fún wa lọ́mọ. But sí ìyàlẹ́nu, ẹ gbà bá a pe oríṣi àdúrà 11 ọ̀gbọ́ tí wọ́n ní wọn ọ̀gbọ́. Ṣùgbọ́n láàrin gbogbo àwọn tó ń wọ́ ọmọ, àwọn Ọlọ́run kọ́kọ́ dá lóhùn. Ẹ̀rí pé ìyanu ńlá ni. That is number one. Number two, wèrè kan, mo lọ sí Minna, branch wa Minna, kí n tó dé, ó ti dàlú, ó ti dàdúgbò rú. Ìyàwó mi ń sa èrè lọ́wọ́, ọgbà èrè lọ́wọ́, ó dà sínú gàrí, ó wá da gàrí àti èrè, ó dà sínú omi. Gbẹ ní bá ránṣẹ́ pé bá wálé. Gbà tí máa délé, mo bá tó ń lu ìyá ẹ̀. Èmi ò mọ̀ pé òun ló ń lu ìyá ẹ̀ o. Mo ṣe gbé báàgì sẹ́wọ̀n kan sábọ̀ nínú church. Mo ń gbé òkè bẹ́ẹ̀ ńgbà mo ṣe ń bọ̀. Mo ta ló ń lu ìyá ẹ̀? Wọ́n ní àwọn ní wèrè táwọn sọ nìyẹn. Àwọn ti sún mẹ́yìn. Ah, wọ́n ní dúró bẹ́ẹ̀. Ni wèrè bá dúró. Mi ò mọ̀ pé òun ni wèrè. Ìyá tó ń lu mo rò pé ní wèrè. Àkèsí ìyá bá dúró, bó ṣe dúró ní yéé, ló bá gbá ìyá ẹ̀ mú. Yéé, ọmọ mi dà, ọmọ mi dà. Mo ní ọmọ mi dà ti jẹ́. Alọ́mọ mi dà. Mọ̀mọ́ yẹn bẹ́ẹ̀ ẹ ṣe ọ̀gá, ẹ ṣe o, bàbá ògùn tó là ń wá wọlé mi náà nìjẹ́ bẹ́ẹ̀. Ọgbọ́n ọmọ rẹ̀ dà? Ọlọ́mọ rẹ̀ ń bọ̀. Kò pẹ́ lọ́n bá yọ ní ìsàlẹ̀, ló ń sábọ̀ àbá wọn. Àwọn máa ń sábọ̀. Ọmọ ẹ̀ náà nù. Mo ní ẹ̀dùn náà, ta ni wèrè náà yìí méjèèjì? Ọmọ tó ń fún lọ́yàn lélẹ́yìí. Ó lọ́mọ ọdún 9 lọ́mọ yẹn, òun náà ló bí tó ń wò lọ́wọ́ ló ya wèrè. Ọmọ rẹ̀ ní ẹ so òun ló tún wá béèrè yìí ní bẹ́ẹ̀ ni. So ọmọ rẹ̀ yìí ni ọmọ màdámù yìí ni wèrè wọ́n ní ẹ, òun ló ń mọ bó ṣe máa ń lù nìyẹn. Ọmọ rẹ̀ ló máa béèrè lọ́wọ́ òun. Ẹ̀rù Ọlọ́run bà mí. Kí ló fa ẹ̀rù Ọlọ́run tó bà mí? Ó túmọ̀ sí pé ibi tí iyè rẹ̀ ra sí nígbà tó ṣe yàwó láti ọdún 9, ibẹ̀ náà ló tó á padà ti bẹ̀rẹ̀ báyìí. Kí nígbà tó lọ́run dá ọpọlọ yẹn padà, ó tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí o, mo sì ń gbọ̀n fúnra mi. Ṣùgbọ́n ta ni mo fẹ́ sọ pé ẹ̀rù ń bà mí lójú àwọn ọmọ yìí mi? Yes, Ọlọ́run ṣe náà ni, ṣùgbọ́n ẹ̀rù bà mí pé kò gbàwẹ̀, mo kò dìmọ́ lásán. Lẹ́yìn pé mo pàṣẹ fún mo dìmọ́. Wèrè kan náà ọdún 13, wọ́n mú yẹn wá. Bó ṣe ké ó pèsè, ó pèsè fúnra rẹ̀, ó bá pèsè gbúdúgbúdú, asẹ́ gbúdúgbúdú. Mo ní arákùnrin, sọ pé ní orúkọ Jésù kó wá pèsè. Ó ní èmi ta ló ń jẹ́ Jésù? Mo ní kó pé Jésù 30 years ni. Ó ní ẹ olùkọ́ mi lè sọ ni. Ó ní ní orúkọ Jésù, Ọlọ́run gbọ́ ibẹ̀ ló sàn sí. So mélòó ni kí n sọ? Wèrè kan, wèrè kan ń lẹ́kọ̀ọ́ máa pastors, bí a pastor Bọ̀dé máa rántí yẹn tí ń lẹ́kọ̀ọ́, oníkàkú sá. Àwọn apè bàbá wèrè mọ̀ ń lẹ́kọ̀ọ́, obìnrin ni wèrè ń lẹ́kọ̀ọ́, ẹ̀sùn bẹ́ẹ̀ bá tẹ̀lé wọn bá dé wọ́n mú kúrẹ́ máa lẹ́ mọ́, máa ṣe kéde kan, mo tún lọ́kọ̀ tó bá lẹ́ máa dọ̀jì ẹ̀, èmi máa sún mọ́ ní tèmi, àti pé tó wà tiẹ̀ máa lẹ̀ kò lè ju ọ̀kan tàbí méjì tí wọ́n bá mi lọ. Mo ṣe ó ní máa bọ̀ mi ní lẹ́ máa fọ́mọ lórí. Ó ti yí padà ìyókù tán, mo tún súnmọ́ Mo sọ ó kú dẹ́kẹ̀ sọ, ah, ọ̀ fine, mo love rẹ̀, ọmọ dì mọ́ mi. Ọlọ́run gbogbo ló sàn sí abẹ́rẹ́ Ọlọ́run báwọn. Ẹ jọ kí ni kí wọ́n ṣe pèrè wéré kí n máa sọ ná, ó tẹ̀ ti pọ̀ jù. Wèrè kan mọ́ ń sọ nípa ẹ̀ pé ta ẹ̀ àdèmọ́lẹ̀ láti fi ọjọ́ 5 kan gbà ọjọ́ 7 lọ́wọ́ ni èrún bá dìde níbi tó jókòó sí tá àdèmọ́lẹ̀ sí, èrún bá wo ìdí ẹ̀ lọ́dún bá ké èrún ti wọ díhun o, ẹgbà ń o, èrún o ní à tí wọ́n yẹ fún ọ pé èrún wọ̀ díhun ẹ lọ túlẹ̀. So ó pọ̀, 45 years madness. Ẹjẹ́ àfihàn lẹ̀ onísun ẹ̀jẹ̀ ọdún 12 lára inú Bíbélì, 13 lọ́lọ́run tó pàṣẹ mi wò. Mi ò dẹ̀ gbàdúrà fún Olúwa ni kò kọrin, kò fún mi kọrin. Ó dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tó Jésù ń jó rìnrìn ní ta wa. Gbogbo aṣọ tó fi ń ṣe ẹ̀jẹ̀ wà ń bẹ̀ tó ti fi gbẹ̀jẹ̀, ó dẹ̀ ẹ̀jẹ̀ dẹ̀ dá. Ọmọkùnrin kan 18 years, ọmọkùnrin ni ó wú ọyàn, ṣùgbọ́n ó kórè lábẹ́ ẹ̀rí tó tóbi yìí. Olúwa bá ní kó lọ sínú àwọn ọjọ́ 9. Gbà ọ̀tún náà ti parí ẹ̀, bá wọn dún ọjọ́ ọ́fíìsì mẹ́ẹ̀ bá ń gbàdúrà fún. Òjò kò ṣú wá lójijì, bíi pé òjò fẹ́ jábọ́, ara yẹn sán gbúrúrúrúrú, ó kọjá lábẹ́ ẹ̀, lè jẹ́ bá sí dáalẹ̀. Ẹ̀rù kan bá Ọlọ́run ní kí wọ́n dùn síbi tára ti bá gbà wọlé, kò gbà bẹ́ẹ̀ lọ. Kí ló fa ẹ̀jẹ̀? Ìgbà tá máa wo àárí ẹ̀pọ̀n mọ́, àròkó mọ́, bá ní kí n gbé lọ sí hospital. Ibi tí ẹ̀pọ̀n àtòkò ti kúrò, àbá ní làwọn òyìnbó bá ní àwọn bá wọn stitch ẹ̀, ó ti ó wà lé ọkọ ẹ̀ báyìí, obìnrin ni now. So ọkùnrin di obìnrin. Mi ò lè sọ tán. Ẹjọ èyí tó wá kàǹkà rẹ̀ tàbá ní sọ ẹ̀jẹ̀ ọdún 12 wà lórí bẹ́ẹ̀, tọ́lọ́ tó bá ṣe ọdún 13, who am I? It's by His grace. Ọ̀rọ̀ Olúwa ló ń ṣe pé tẹ́yìn bá gbàgbọ́, iṣẹ́ tó ju ìwọ̀n yìí lọ, tẹ́yìn tó ń ṣe lọ, ẹ̀ tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Èdè ọdún 7 ọjà, ọdún 6 ọjà, ọdún 9 ọjà. Mọ̀mọ́ yẹn wọ́n pè ní Máyọ̀lé àbí Mọ́fọláyọ̀mí, ẹ̀sìn jàre. Ọdún 9 dídì rẹ̀ wọ́n dé yún mọ́ nínú, a sì gbàdúrà àtọmọ nílọ hospital. Ìdè oyún ọdún tí mo fọwọ́ sí hospital jẹ́ Baptist hospital yìí, àwọn nǹkan tó ti di bó ẹ̀ yìí pé kán sọ operation rẹ̀, ó ti lọ síbi 9 tí n bá sí. Tí mo fọláyọ̀mí bó ṣe ṣe tán, mo lólu àsìkò ogun ti ṣe. Wọ́n ti ṣe scan láti bí ọdún 10, àwọ̀ bí ọdún 9 yẹn, wọn ò rí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó máa ṣe, wọ́n gbé yangi jáde inú ẹ̀. Wọ́n sì gbé yangi jáde, yangi yẹn ò ju abọ́ báyìí lọ. Wọ́n gbé sínú báàfù kátó ní 1 hour or 2 hours, báàfù ti kún, anybody ò lè gbé. Mrs. Ajao ó wà ní ọjà tó ń bẹ̀ wọn, òun náà ń pè ní ìyá pọ́nlé. Òun lọ́lọ́run kó tún ìdè inú ayé rẹ̀ oyè ọdún 6. Ìyá tó bí lóde láwọlé Oyèdélé, torí burúkú rẹ̀ kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tóbi lọ́ba. Ẹ ayé láwọlá dáa, ìyá pé náà bí oyún, ó bí oyún ọdún 6 nù ẹ̀. Àwọn tó ní ìdè oyún ọdún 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 6, 4, 5, 10 pọ̀ tọ́lọ́run ti túlẹ̀. Ìkan ló pa mí lẹ́rìn jù ń bẹ. Ẹ ní wo ló pa mí lẹ́rìn ń bẹ? Ẹ tí fún Fọláyọ̀mí yẹn, ẹni tó dé, ó dé látòkó ní oyún náà dà. Ọlọ́run àbá kò tó ti ṣe, ó lóun ní gbáyé kó náà ṣe kéne kó wọ́n náà gbáyé. Irọ́, òun ti sọ pé ó gbọ́dọ̀ kú ni, yóò kúkú máa lọ fún ọ. Ó dẹ̀ wọlé fúnra rẹ̀, ó dẹ̀ gbé nǹkan jẹ́ òkú. Èyí tó apamílẹ́rìn jù rèé, ẹ̀yìn tí ó ní oyún ọdún 4 sínú yẹn jókòó. Mo dá gbogbo àwọn èèyàn lóhùn tán. Ó ní bàbá kílẹ̀ ṣẹ̀ tó ń dá mi ò dáhùn lóhùn. Oyún ọdún 4 ló ń gbé wá. Mo lóhùn ní problem sọ̀rọ̀ oyún inú ẹ̀ ó bì, ṣùgbọ́n lọ́mọ ṣe kí ni mo pè é, lọ́mọ sọkún gẹ́gẹ́ bí àṣẹ Olúwa kó lọ́mọ sọkún ni. Sẹ́mi ò gbọ́ sọ̀rọ̀ tó wọn ní ni àlẹ́ òní oyún ọdún 4, àní lọ́mọ sọkún tọ̀ ọ wá lọ. Nígbà tó di bí ọjọ́ márùn kí òrẹ́kùn sùn, báwo mọ̀ rẹ́kùn sùn, Yá lọ gbàdúrà tàwẹ̀ kọ́lọ́n pa ọ́ lẹ́kùn o. Ṣe pé pààyàn lẹ́rìn kọ́lọ́n pa ọ́ lẹ́kùn? Mo ní bẹ́ẹ̀ ni. Tó wọ́n náà àdúrà, orúkọ Jésù, Olúwa pa ọ́ lẹ́kùn, pa ọ́ lẹ́kùn, pa ọ́ lẹ́kùn. Nígbà tí ó di ọjọ́ kejì, lẹ́kùn yìí dé. Kílẹ̀ ọjọ́ kẹta tó sú, bó sì bẹ̀rẹ̀ sí wo oyún yẹn dànù rèé. Àtẹ́lẹwọ́ ọ̀tọ̀, ibi ọ̀ràn ọwọ́ báyìí dàbí pé búrọ́ọ̀ṣì tó fi wo irun eyín tẹsẹ̀ ọ̀tọ̀, gbogbo ẹ̀ bọ́dì orí jábọ́ jàtijàti. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. So ẹ tí wàá wo tọ́lọ́run wá ṣe ní Ìjẹ̀bú Igbó. Bàbá mi bá dà lọ ìsọjí ní Ìjẹ̀bú Igbó 30 years ago. Ọba àwọn ìgbà yẹn, wọ́n gbógun ti bàbá mi, àwọn ìlú yẹn gbógun ti bàbá. Bàbá ò parí ìsọjí yẹn, ọjọ́ kẹta ẹnìkan kúnnú wa, àgbé wọ àjọ lọ́ní, bàbá sákò nílùú yẹn. Ìgbà tí bàbá dé Àkúrẹ́ padà tán, ẹnìkan tún kó again nínú wa. Àwọn ọmọ yẹn tó fara gbọ́fà tí wọ́n pé wọn ò kú ọ̀nà àìsàn yẹn tán fi kú, wọ́n wà ń bẹ̀. Ọlọ́run wa ní kí n padà lọ lọ́dún tó kọjá yìí, December. Ah, ní yẹn ti kú o. Mo dẹ̀ lọ o, n bá lọ ìsọjí o, ní bá gbàdúrà ní ẹ̀gún yí padà. Ọba ọ̀nà ń jẹ lọ́wọ́ yìí. So Ọlọ́run bá ṣe, tábà ní Ọlọ́run ṣe tí ìkorò mara tó sọ di adùn, ó túmọ̀ sí pé Ọlọ́run yẹn sì wà, àwọn wòlíì ẹ̀ náà dẹ̀ wà. Ṣùgbọ́n mi gbà nǹkan kan, mi gbàgbọ́ nínú ètò. Mo gbàgbọ́ ní orúkọ pé ní orúkọ Jésù kí gbogbo eékún kó máa wólẹ̀. N tó sọ èmi ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run di ọ̀tá nìyẹn. Kò gbà kan mú nǹkan mọ́. Mi ní dá Ọlọ́run kì í sọ pé o gbọ́dọ̀ sanwó. Mi ní gbàdúrà fún ọtọ́ kó gbà kó gúnṣẹ́ kí ni o gbọ́dọ̀ sanwó. No, mo lè dá ogún ènìyàn lóhùn, kó jẹ́ èèyàn méjì ní ó mọ oore tí ó fún mi ní nǹkan. Mi ò béèrè, wọ́n ló fún mi o. Mo dẹ̀ yín yó, mo dẹ̀ yín lọ. So. Mo ń ṣe ìdúpẹ́, ìdúpẹ́ méjì ni mo ń ṣe. Kò sí èyí tí ò ṣe kókó mẹ́, ṣùgbọ́n ọ̀kan jù kan lọ. Ìdúpẹ́ kínní, mo pé 45 years tọ́lọ́run ti pè mí. Ìdúpẹ́ kejì, mo lé ọmọ 62, 62, but tí ìpè gbé gbogbo rẹ̀ mì, torí ìpè ló jẹ́ kí wàyẹ̀ mi onítùmọ̀. Tí ìbí ni wọ́n pè ní 62, tí iṣẹ́ ní 45, òun ló gbé gbogbo ẹ̀mí. Òun fi sọ pé láti 1977, láti ọdún 1960, láti 1977, Ọlọ́run mi kò padà lẹ́yìn mi. So that's it. Ìsọyí rẹ́kọ́ọ̀dù tó ti jáde o, ìdí rèé o. Orí rẹ́kọ́ọ̀dù àwo báyìí ni mo ti bẹ̀rẹ̀. Lórí rẹ́kọ́ọ̀dù àwo báyìí mo máa ṣe mẹ́rin gbáko. Lórí CD mi tiẹ̀ tí mo yẹ yẹn màá rántí no, lórí kíṣẹ́ẹ̀tì àtijọ́ bọ́ bẹ́ẹ̀ ni, lórí CD àtijọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ṣé wọ́n sì wà ń bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń wá sí méjì lọ́dún. Ìgbà kan mo ń ṣe ọ̀kan lọ́dún láyé kíṣẹ́ẹ̀tì, ṣùgbọ́n ó tún bọ́ sí CD. CD mo ti ń ṣe méjì lọ́dún, méjì lọ́dún. Èyí tó kọjá lọ́hùn yìí mo ṣe mẹ́fà àbí márùn-ún lẹ́ẹ̀kan náà. Mo rìkọ́dù CD márùn-ún lẹ́ẹ̀kan náà tó dẹ̀ kú fún orin tó kú, orin tó tó orin. So ẹni ò dẹ̀ ṣerú ẹ̀ rí nínú ìrere. So now orin ò lè pa iṣẹ́ ìránṣẹ́ lára, torí àti iṣẹ́ ìránṣẹ́ àtorin ẹnìkan náà tó fi fún mi ṣe náà ni atọ́nà méjèèjì. Ìmọ̀ràn mi sí àwọn ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta ni àbí méjì.
Ìkíní ń bẹ, ẹ jẹ́ kó ní kálukú mọ irú ìpè tọ́lọ́run pé kó dẹ̀ ṣiṣẹ́ tọ̀. Ẹ jẹ́ kó ní kálukú mọ ibi tó ti jáde. Ṣùgbọ́n lónìí nǹkan kan wá ṣẹlẹ̀ tí ẹ mọ̀ sá. Nǹkan kan ṣẹlẹ̀ lónìí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lónìí? Apá tó pọ̀ jù ránṣẹ́ Ọlọ́run lọ́lọ́run ò pè. Mo kàwé tán, mi ò ríṣẹ́. Lọ́pọ̀lọpọ̀ tẹ̀lé nínú iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n tẹ́ pé Ọlọ́run pé ọ jáde kó lẹ́yìn wòlíì, ẹ̀yìn wòlíì ló ti jáde. Ọlọ́run fẹ́ fi òye ìpè wòlíì yìí ọ ní. You need to work towards it. Ẹni wàá lọ fẹ́ kọ́ àlùfáà, kò ṣe àlùfáà, kó mọ̀ bínú sẹ́ni tí Ọlọ́run pè ní pé wòlíì. Know your way, know your own line. That is number one. Number two, àtolórin tó ń bọ̀ àti kọ̀ ìsinsìnyí, àránṣẹ́ Ọlọ́run ìsinsìnyí, ẹ jẹ́ kó olúkálùkù yọ soda páàdì kúrò ní apá wọn. Wọn ti débi kan. Èmi tọ́lọ́run bá dámọ́ jẹ̀mú, iṣẹ́ wo làwọn ènìyàn ṣe tọ́lọ́run bá wọn dámọ́ jẹ̀mú? Ìlérí àti májẹ̀mú wọn rìn pọ̀ ni. Bí májẹ̀mú bá ti ń sọ̀rọ̀, ìlérí á ṣàtìlẹ́yìn fún. Bílérí bá ti ń sọ̀rọ̀, májẹ̀mú yóò bá dúró. Àwọn ní Kristi àpáta èyí tí mo dúró lé. Gbogbo ogun tó lè bá ayé mi múlẹ̀, ẹ̀mí mímọ́. Tọ́lọ́run bá pè èèyàn, ó já sí. Tọ́lọ́run bá pè ènìyàn, ìlérí ni ó fi pè ọ́. Bí tọkọ-tìyàwó ni, màá fẹ́ ọ. Tó bá lè fẹ́ mi, màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí. Abẹ́ẹ̀kọ́, tó bá fẹ́ ọ tán lóòótọ́, tó bá gbà lóòótọ́, tó bá fẹ́ra yín tán, tọ̀rọ̀ yín bá yéra yín, tó bá wọra tán dáadáa, ìyàwó mi, mo bọ́ dámọ́jẹ̀mú mi ní kọ́ láéláé, ọ̀ndùn mọ́nu. Likewise God. Ṣùgbọ́n lónìí àwọn ẹ̀ṣọ́ Ọlọ́run, wọn ò tí ì ṣiṣẹ́ ìlérí, wọn ò tí ì dùn mọ́ Ọlọ́run nínú tán. Wọ́n sọ pé Ọlọ́run lọ́mọdé dámọ́jẹ̀mú. Ìyàtọ̀ ń bẹnu ìlérí àti májẹ̀mú. So kan fi kan bọ́kùsẹ̀ kó lápá lórí àga ìgbéraga, èrè ò sí ń bẹ̀. Táwọn lè kó lórí àga ìgbéraga, nǹkan mọ̀ dáa o. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fẹ́ gbé dìde. Ẹgẹ́ tì mí, wọ́n ti fa kíkẹ́ Ọlọ́run tó pè wọ́n. They are looking beyond God. They are no more contented. Wọn ò ní tẹ́lọ́run ní pé tọ́lọ́run pé wọ́n mọ́. Ẹ bó mọ̀ ń sọ yìí, ẹnìkan ò lè sọ pé mo dáhùn lóhùn gbó lọ́wọ́ rí. Àbó ń gbàdúrà tó mo ní tó bá sáyẹ̀ mo wá pọ̀lú tàrí tọ̀nà ìgbà. Ìjà tó kọ́ ṣẹlẹ̀ ìgbà tí mo dógbòmọ̀ṣọ́ nìyẹn. Èmi àti bàbá Àkàndé ní kí lórúkọ ẹ̀? Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn wòlíì èké wọ́n pè mí kalẹ̀ jókòó, tọ́nu gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn kí n máa ṣe táwọn ń ṣe. Mo ní mi ò lè ṣe. Wọ́n mú iye ara wọn tó bọ́ sí, tẹ́mi wọn bọ́ sí. Mi ì lè ṣe. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Èyí tí tó jẹ́ ìkẹta tó jẹ́ àmọ̀ràn tèmi, òun ni pé we have a great problem in Christendom. What is that great problem? Everybody want to be an head. There's no unity. So this no unity now bring setback to the gospel. Ó mú ìfàsẹ́yìn báyìí rere, kò sí ṣọ̀kan. Ó fẹ́ ṣe olórí, èmi náà fẹ́ ṣe olórí, ìwọ náà fẹ́ ṣe olórí, eléyìí náà fẹ́ ṣe olórí. Ẹni tó wá fẹ́ ṣe nǹkan, eléyìí gbọ́dọ̀ wá bọ́ kó gbàṣẹ, eléyìí gbọ́dọ̀ wá bọ́ kó gbàṣẹ, ìwọ náà eléyìí gbọ́dọ̀ wá bọ́ kó gbàṣẹ. Kò yé yín, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Àpín Kristi bàtà tí ń pín báyìí. Sẹ̀lẹ̀ ń sọ pé mo gbọ́ ti Séráfù, Séráfù ò gba ti Baptist amẹ́nimọ̀. Ṣùgbọ́n ẹni Ọlọ́run bá wà pẹ̀lú ẹ o, tó bá kún fún agbára Ọlọ́run dáadáa, kò ní pé Séráfù kí Séráfù tó wá o, kò ní pé Baptist kan tó darapọ̀ mọ́ o. God bless you. Àwọn ènìyàn tó bá mi wá, tó wá yí Ọlọ́run sí nínú ayé mi, Pápá Ìmọ́lẹ̀ TV, ẹ̀ kárí púpọ̀. That is, mo kí gbogbo wọn. Mo kí Àwọn ẹ̀ka ìjọ wa níbi gbogbo ní Minna, ní Abuja, ní Suleja, Kìṣí, Gbópẹ̀, Òṣogbo, Iléṣà, gbogbo ẹ̀ṣá, Ìlújù, Tíórí àti ọ̀sán. Mo kí wọn, mo kí Ọlọ́run nínú ayé gbogbo wọn pátápátá. Kì í sáwọn ni mo máa ń kí mọ́ o, bí kò sí Ọlọ́run. Ọlọ́run tó fi fẹ́ mi sí wọn ní kíni o, sí wọn lọ́kàn, tí wọ́n dẹ̀ wá, tí wọ́n sojú sí tó tọ́. Ká yin Ọlọ́run ní pàtàkì. Kì í ṣe ẹ̀yin náà rí náà lànà pé ẹ̀yin pé kì í ṣe owó lára kíkó jẹ là ń sọ, kókó jẹ là ń sọ yìí. Àyìn Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, àdẹ̀rí ọpẹ́ dá. So mo kí wọn gán, wọn á kí Ọlọ́run ọ̀gá ògo, ọba afúnniṣe, ọba afúnimọ́gbà, bàbá mi adájọ́ àgbà tí ń gbádájọ́ àgbà jù sẹ́wọ̀n, ẹlẹ́rìí àjẹ́ ìjẹ́ tán, oníran àwòwò tán, ah, méye kí orúkọ ẹ̀ tán, ògùdùgùdù ọ̀gbágbá Elédùmarè tí ń wú di kíkígi, ọba tí ò lẹ́gbẹ́ ní ìṣe, ọba tí ò láti 1977, láti ọdún 1960, láti 1977, ẹlẹ́dàá mi kò padà lẹ́yìn mi, ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run sì ti ń rọ̀jò rè, ẹ̀mí mímọ́ lálà ṣe pé iṣẹ́ tó mú ikó lọ padà wá. Kò tó ẹ gbowó fún mi o. Ah, mi ò sì lè sọ pé kò lè gbowó wá lọ́la, ṣùgbọ́n lónìí mo ṣe ń sọ̀rọ̀ yìí, this is 23, kò gbowó fún mi o, kò tí ì daṣọ o, kò tí ì ró o. Gbogbo wa dédé bí ò gbé wa kọjọ́ tá mi, torí kò Bùkọ́lá mi, kò sì mú kúrò ńbẹ̀ tọ́lọ́ ń ṣe fún mi. Bó ti jẹ́ nìyẹn.